Orí ajẹ́jẹ́ náà Ọlọ́run kó máa bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Inú tó bí ànábì Muhammad nígbà tí wọ́n bá àwọn sàhábà sọ̀rọ̀, nínú ìgbésẹ̀ wọn pé èyí tó lóore nínú ọ̀rọ̀ tó ká máa ti síwájú, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Táwọn náà bá ń ṣe bẹ́ẹ̀, àwùjọ yóò dá wọn. Ká máa gbé ọ̀rọ̀ ẹ̀dá lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ká máa gbé àti ẹ̀dá lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba. Mo fẹ́ tẹ̀dá, ká máa gbé lórí mo fẹ́ tọ́lọ́run ọba. Ilé ìta Nabi sallallahu alaihi wa sallam ìmọ̀ apára rẹ̀ fáwọn sọ̀hábà nígbà tí wọ́n bá wọn sọ̀rọ̀. Àlejò máa ń yọ yé wọn pé ìlànà tí wọ́n máa fi ń sin lọ́run tó yóò fi gbẹ̀san ìjọsìn náà, òun ni kéèyàn sin lọ́run pẹ̀lú ìlànà Ànábì Muhammad. Ká má sin lọ́run pẹ̀lú ìlànà àbá kan tó là kalẹ̀. Ká má sin lọ́run pẹ̀lú ìlànà kan tí wọ́n ti kan là kalẹ̀. Ẹ̀já máa sin lọ́run pẹ̀lú ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tó dẹ́ tọ́nà bá rán sí wa ló ti jẹ́ ànábì ni o, kìí ṣe wòlíì kan, bẹ́ẹ̀ ní sábà kan. Ànábì sallallahu alaihi wasallam àmọ́ ìjọba àwọn sábà rẹ̀, èyí tó burú jù nínú sẹ́kọ̀ mi yẹn máa ń ṣe, òun ní ìjọ ti tẹ́yà ti làákà ìgbé kalẹ̀ tẹ̀sán òun náà ni ẹgbẹ́ máa ń lẹ́sà lásìkò báyìí, ẹgbẹ́ máa ń ṣe báyìí lásìkò báyìí. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo jọ́sìn bẹ́ẹ̀ tó bá fi làákà ìgbé kalẹ̀, òun náà ń pè ní bídà, àdáadáalẹ̀. Gbogbo tó bá jẹ́ àdáadáalẹ̀, kò sí orí mẹ́o, àánú lànà bí pé o. Gbogbo tó bá ti jẹ́ àánú bí ẹ bá ń ṣe é, kò lè wọ̀nà. Ọlọ́mọ sì ní àtẹ lọ́mọ náà o. Ìjọba mùsùlùmí, púpọ̀ wa lónìí, òun náà ni wìdáhàn li shahr Ramadan, shahr Ramadan, shahr Mubarak, ìdágbére fún oṣù Ramadan, oṣù àpọ́nlé, oṣù tí ó ti wá bá wa nínú àwọn tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run ọba tí ń dùn, oṣù àánú, oṣù yẹ pé irú oṣù báyìí ò tún wáyé ó tún tọdún mi, oṣù tó wọn wá tó bá àwọn àlùmọ́ àdúgbò Muhammad tó bá wọn tàdéhùn tó ní òru ní oṣù yìí ó gbogbo tí ń jẹ́ lẹ́kùn àlùjánnà á ti kalẹ̀ fún yín, lẹ́kùn náà á ti gbẹ́ngbẹ́ng. Aṣọ ìtàn àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n máa ń dààmú àwọn èèyàn àgbègbè oṣù nílọ yìí o. Àwọn tá a jẹ́ mùsùlùmí, ìpín mẹ́ta ni wá bó ti ṣe lọ yìí. Ìpín wo ni wọ́n wá àwọn ìyá mi? Inú àwọn ọ̀kan ọ̀dùn bó sì ṣe lọ, nítorí pé àwọn yẹn paramọ́ nínú oṣù yìí. Ìṣe Ọlọ́run ọba ó dínkù nínú oṣù yìí, torí pé ìṣe wọn ni pé táwọn yẹn paramọ́ tí ìṣe Ọlọ́run ọba kó dínkù, ìṣẹ̀lẹ̀ àti Ọlọ́run ọba kó máa lékún, àtàwọn dáadáa kéèyàn máa rí ṣe, nítorí pé inú ìṣe sí wọn ìyẹn ló fà á tí òfin dùn máa wọn. Àwọn kan ti mẹ́ ọ, inú tí wọ́n náà ń dùn, ó sì ń lọ. Kí ló fà á? Wọn ò rí bàjẹ́ ṣe o. Wọ́n fẹ́ ṣe ìbàjẹ́ ní oṣù yìí, àmọ́ sì ń pa wọn pọ̀, wọn ò rí ṣe. Ó fẹ́ mojú kò rí mu dáadáa, ó fẹ́ ṣe ìsìnà kò rí ṣe. Oṣù tí ò já gbádùn tẹ̀mí ayé wa nítorí lọ́nu báríkà. Àwọn kan ti ń bẹ, inú tí wọ́n náà ń dúró bákan náà tó ní wé lóòótọ́ àwọn òṣèlú ọ̀mẹ́ o, àmọ́tò èsì eléyìí èdè gbà. Jẹ̀wọ́n mùsùlùmí, ìtí wọn lọ wà ń bẹ́ẹ̀.
Bá dákọ̀ wà lára àwọn tínú wọn máa dùn àti wọn ò ní dùn tó sì ń lọ. Àdúgbò fọlọ́ ọba. Tọ́lọ́ ọba ní kí èmi àti yín káàkiri di àsìkò yìí. Jọ̀mọ́ Mùsùlùmí, wọ́n sì tún wá ń lọ yìí. Ẹ̀kọ́ bẹ́ẹ̀ fún wa. Gbogbo wọn tó bá lè ronú kílẹ̀ ẹ̀kọ́. Ẹ̀kọ́ ni pé ọjọ́ ayé wa ń tún síwájú o. Ìdí wọ́n bù fún mi, ó ti dínkù. Ìdí wọ́n bù fún ọ, ó ti dínkù. Pápá bẹ́ẹ̀ oṣù yìí, ẹlòmíín bẹ ìtọ́kù tí wọ́n bù fún nígbà tá a bẹ̀rẹ̀ oṣù yìí, kò ní tó méjì lọ. Irú àwọn bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí wọn ò ní gbàgbà méjì lọ. Àárín náà tó gbà rẹ̀, àárín nínú àwọn tó gbà rẹ̀ bẹ́ẹ̀. Àbẹ́yẹ òkú, ẹni tó kan ló mọ́, ẹni bẹ́ẹ̀ náà lómi. Ọ̀sẹ̀ tẹ́lẹ̀ láàbù fún nígbà tó ti bá bẹ̀rẹ̀, òun ti lọ sí ẹgbẹ́. Nígbẹ́ náà lómi, oṣù kan lẹ́yìn oṣù ní tí ẹ kọ́ ọ̀sẹ̀ kan. Ìgbà wọn tèmi kù, ìgbà wọn tiẹ̀ kù. Àwọn kan ń bẹ àwẹ̀ tá ń gbà yìí, òun ní àgbàmọ́ wọn láyé ọdún tí ń bọ̀ kò ní bá wọn láyé. Ọ̀rọ̀ tó dájú ní àbí ẹgbẹ́ tó ti ṣe dájú tó wá jẹ, èèyàn bí o ṣe bẹ̀, kò sáré lójú mi, ìyìn ní rìnrìnkúrìn, ìyìn kọ́ ọjọ́ mọ́ra mi, ọmọ ni máa ń kọ́, kèé bá ọ̀la máa ń tẹ̀sà fọ́mọ wọn bá. Àwọn tó kú sí ọmọ láwọn tó dé, ọdún bọ́lá ti kọ́ fún ọdún, ẹni tó mọjọ́ méjì lẹ́yìn ọmọ bọ́ọ̀nà, bọ́lá ti kọ́ fún un, ẹni tó bá kẹ̀kẹ́, bọ́lá ti kọ́ fún un, ẹni tó lò oṣù kan náà, bọ́lá ti kọ́ fún un. Àjẹsí pé ọmọdọ́nà tí ń lọ yìí, wọ́n bá ń dún lẹ́gbẹ̀ẹ́ kan, mọ̀ pé ìsẹ̀mí rẹ̀ ń dínkù nù. Báyọ̀ pé gbogbo tó kù tọ́lù láyé tẹ́lẹ̀, ọdún 5 ní minus one. Ramadan yìí tún lọ́nu, ó kù Ramadan mẹ́rin. Ìgbà tí Ramadan eléyìí bẹ̀rẹ̀, kí là ń sọ fún wa? À ń sọ pé a nítorí ọgbà tó rí, gómìnà ti la dé nìsín. Ẹ̀kọ́ ńláńlá lélẹ́yìí o. Bẹ́ẹ̀ni tí máa ń ronú tó ní ọjọ́ òkú wa ń kọ́ ẹ̀sùn mọ́ni. Bákan náà, kálukú àwọn ronú ẹ̀rọnú sẹ́yìn. Ìgbà táwọn sọ pé oṣù yìí, oṣù àforíjì ni. À ń sọ pé oṣù yìí, oṣù Kùránì ni. À ń sọ pé oṣù yìí, oṣù àánú ni. Wá ronú sẹ́yìn. Dáadáa wo ni wọ́n ṣe nínú Ramadan rẹ̀? Ronú. Ẹgbẹ́ bára rẹ̀ lẹ́ni tó ṣe dáadáa àmọ̀ kí kú eré. Àwọn bá bára rẹ̀ pé gbogbo ń tà lọ sẹ́yìn nínú Ramadan yìí náà, àìdá lọ fi ṣe tán Ọlọ́run ṣàánú rẹ̀ o. Ó sì kù díẹ̀ ọlẹ́ yí iṣẹ́ rẹ̀ padà lẹ́nu ọba tó kù yìí náà. Ẹni ká àjẹsí ara wa. Nítorí pé pápá Ramadan, à ń sọ fún wa pé a fẹ́ wọ inú oṣù yìí láti lọ rí kankan fún bẹ́ẹ̀. Kí la fẹ́ lọ mú? Wọ̀lá. Ìpa Ọlọ́run ọba, òun là lọ mú oṣù yìí. Ó yẹ kí ẹni bá nípa Ọlọ́run ọba tó bá rí mú kó ní oṣù yìí, ó yẹ kó náà ti máa rí àpẹẹrẹ lára rẹ̀. Yá fojú lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìrun mi ò já mọ́ ní jàmáà. Tàbí bá dé Ramadan lásìkò yìí, àtẹlẹ́ ti lọ́kì. Ẹni tó kókò kí ń kí jàmáà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àtàwọn dáadáa míì tó yóò fi ń ṣe ìgbà tí Ramadan dé, ó bẹ̀rẹ̀ sí ní ṣe. Èyí ṣàdúrà lóru, èyí lẹ́bílà, èyí ka Kùránì, èyí ṣe dáadáa báwọn èèyàn. Àgbà tí Ramadan dé ń kọ́, òun náà ti ṣe irú ẹ̀. Eléyìí ń kọ́ lára àwọn dáadáa tó tẹ̀ máa dúpẹ́ fún ni o. Jàmá Mùsùlùmí, ó wá kú àwọn nǹkan kan táàtún ṣe mọ̀ ọ̀bọ́n náà yìí ká mójútó. Àwọn súnà ń bẹ tánàbí làkàlẹ̀ tó ká ṣe. Bí súnà ń ṣe pọ̀ tó, ó ṣe dá tó, àwọn nǹkan tó gbé bíbí àkalẹ̀, ó fẹ́ máa ṣe oṣù kan bẹ́ẹ̀ ní bíbíà. Táwọn àjọ àlẹ́ Muhammad sọ́nà tí wọn ò ní ti bíbíà bọ́nú ẹ̀sìn. Báwa ti máa ń ṣe fún yín o, súnà Àti Muhammad onífẹ́ máa ṣe o. Títí tí wọ́n yẹ bídíà ẹ máa ṣe. Kí ló pẹ́ súnà? Àlébi ṣe nǹkan yìí, báwo ló ṣe ṣe? Nǹkan ọrùn mi, bó ti ṣe ń bẹ̀rù wọn lóṣù. Nínú àwọn súnà tó wà lóṣù yìí. Òun náà láyé ẹ̀sìnká. Ìkóra dúró nínú mọ́sálásí nínú agbẹ̀yìn yìí. Sálẹ̀ bá a lékún nílọ sí dáadáa. Bọ́ọ̀ bá fún yàn láǹfààní rẹ̀ kí ni ó ṣe é? Ó lóore púpọ̀ ọ̀bẹ lọ́wọ́ bá ń bẹ̀, èyí sì di kùndí lọ́bẹ̀. Èyí di kùndí ẹlòmí bá lọ ẹ́ ti káàbù báyìí yóò sábà yìí ìwé àwọn àgbàlagbà. Àwọn àdúrà tó bá bá súnà mú, àdúrà tó bá súnà mú, òun náà ní kẹ́ máa ṣe bẹ́ẹ̀. Bákan náà, ọ̀gbọ́rọ̀ gbé ọlá mọ́sálásí kan ju mọ́sálásí kan lọ, tó ní ìbá ṣe wọ́n tí ìbá ṣe ẹ́ ti káàbù yín àyín. Áà lágbàá máa pọ̀ ju mọ́sálásí mi lọ lẹ́yìn mọ́sálásí mẹ́ta tó ti wá bí Àdìsá nígbà Muhammad sallallahu alaihi wa sallam, mọ́sálásí Makka, Madina àti Kudus. Ẹgbẹ́ mọ́sálásí yòókù náà àti mọ́sálásí kìíní ni mọ́sálásí tọ̀hún náà ní ìkẹ̀kẹ́ náà ni. Ọ̀nà máa bá ti wá láwọn ti wá o máa ti wá ní bẹ́ẹ̀ bá ṣe ń gbà fún bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kó ṣe múra pẹ̀lú àná màmá eléyìí wọn ni ọ̀rọ̀ tá a rẹ̀ mú kò lọ́rọ̀ náà ọba. Bákan náà, nínú àwọn súnmọ́ tí ń bẹ́nu oṣù yìí bí tó ń lọ báyìí, òní Laylatul Qadr. Laylatul Qadr wọ́n ẹ́ ṣe Laylatul Qadr bá àwùjọ ìta àti kan máa ń ṣe, wọ́n máa ń àwọn máa ń Laylatul Qadr. Bẹ́ẹ̀ ni a máa ń wá Laylatul Qadr, a máa ń wá ní sábà ilé àṣẹ bẹ́ẹ̀, àmọ́ wọ́n ẹ́ ṣe Laylatul Qadr, a máa bẹ̀rẹ̀ tọ̀ nígbà Laylatul Qadr kì í yàn wọ́n ti lọ́jọ́ òru kan Laylatul Qadr bá òru kan láwa àwọn tí wá fún wa ń déètì ọjọ́ báyìí ti wá, ọjọ́ báyìí ti wá. Eléyìí òfin ṣe súnà tàbí Muhammad sallallahu alaihi wasallam ẹ máa wá òòrùn Laylatul Qadr. Ó ti wá sí rọrùn fún àwọn onímọ̀ ọ̀nà ọlọ́gbà tí rọrùn òun ni pé àwọn mẹ́wàá gbẹ̀yìn yìí ká gbìyànjú ká máa wá Laylatul Qadr fẹ́ ká gbìyànjú kí lá máa ṣe. Níbi àdìsí Aisha radiyallahu ta'ala anha, òun ní bèèrè àná Muhammad pé wà nẹ́bì Laylatul Qadr tọ́lọ̀ bá ní kí n mọjọ́ náà kí ní í ṣe ẹ pé táìsà tó bèrè yìí ó ti mú ṣẹwàá kúkú yẹ pé kí láá ṣe. Tó bá jẹ́ pé wọ́n máa ń ṣe ayẹyẹ Laylatul Qadr ni Aisha ò ní bèrè máa pé Laylatul Qadr yìí ó bọ́ọ̀ láṣẹ torí yóò ti rí ó ní ṣe tẹ́lẹ̀ tí máa mẹ́rẹ̀ẹ́ sí. Àwọn lónìí wọn láti bọ̀kan ti mú tiẹ̀ wọ́n tẹ́ mẹ́lọ́pù. Àwọn tó wọ́n tẹ́ mẹ́lọ́pù wọ́n sì mọ́ ọjọ́. Wọ́n sì ti máa prógámù tí wọ́n ṣe jọ náà. Àwọn prógámù tó fẹ́ ṣe jọ náà nì. Ẹjẹ́ wo táyé táyé ní sallallahu alaihi wasallam. Èsì wo ló fún ìyàwó Aisha? Èyí tó fún wọn ni pé ìwọ Aisha tọ́lọ́ bá ní kọ́ ọmọjọ́ náà máa sọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Eléyìí láwọn máa sọ bẹ́ẹ̀ láwọn á ṣe eléyìí ewé tó yọ tẹ̀síwá sílẹ̀ yìí mọ́. Àdébí òní ìkọ́ báyìí ní kò ṣe láti jòkó láti alẹ́ tí àyè bá ti kú mẹ́wàá tí yóò fi inú ọdún báyìí gbogbo alẹ́ máa jòkó. Ọ̀kadà mọ́tò lọ ráyè ni ìwọ́n jẹ tàìsàn lọ ráyè ni káàkiri ìtó yọ ọmọ ẹni Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Bọ́ọ̀mù máa ṣe náà nù. Ọ̀gbọ́n níbi kan ọmọ ẹ̀kọ́ ọ̀ṣẹ́ táàtì ní kọ́ wọn kọ́ máa ká máa rí òru kan tó ní ṣe gbọ́dọ̀ rìn sínú àdúgbà Muhammadu àwọn káwá kóra wa jọ káwá hapò àǹdẹ̀ alọ́wọ́ tẹ̀wá wò pé náà láti kárí tiwa kúránì méje láọ̀kà táwọn yìí. Ní tí wọn bá fi hàn yẹn ní ẹ̀sìn bíbí àní o, bàbá tí wàá pè ọ́ kí látò kábílì ọ̀gbọ̀rọ̀ lọ o. Bọ́ bá lọ bóyá ilé ọjọ́ ǹgẹ̀gẹ̀ ni òru látò kábílì wọ́n lọ sí bíbíà. Kò sí sóòrè tó fẹ́ bíbíà àbúrò àmẹ́ fún ọ pẹ̀lú Àdìsá kàtẹ́yìn. Ìdán ayẹyẹ látò kábílì wọn ò kí ń ṣe o. Ẹ gbọ́dọ̀ sí mọ́sálásí à. Mọ́sálásí àwọn ìṣèlú wa kúrò ní ẹjọ́ àmàlù. Ẹ má ṣe lápapọ̀. Ẹbí ẹ̀rẹ́ fílẹ̀ fún gbogbo tó bá ti gbé bá jẹ́ òun fi wo lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀gbọ́ ọ̀gbọ́ máa bákan náà sábà ní ẹja ó kọfún lẹ́nu kádìrì ẹ̀gbọ́ ọ̀dà fún. Bákan náà nínú àwọn súnà nígbà Muhammad sallallahu alaihi wa sallam tí ń bẹ nínú oṣù táwa yìí, òní zakatul fitr. Káyọ jákà ó làwọn máa ń pè yàn yìí. Ìyọ jákà nígbà tá a bá ti pé ọdún kún ọ̀la ọdún ńlá láti máa yọ jákà lára súnà nígbà Muhammad ni. Àwọn oláyọ̀ fún gẹ́gẹ́ Abdullahi ibn Umar, àwọn oláyọ̀ fún àwọn màsàkì, àwọn fùkọ̀rọ̀, àwọn aláìní. Wọ́n ní kẹ́ ẹ tún àwọn aláìní nínú jọ̀ọ̀nì táwọn náà rọ̀, táwọn náà jẹ tó da káyọ̀ jáka wa. Ayọ̀ mọ́tò mẹ́rin fún erí kan, mọ́tò mẹ́rin fún erí kan. Lápẹjúwe, ìwọ, ìyàwó rẹ, ẹ̀ẹ́dì máa méjì, ẹ̀ẹ́dì mélòó, ẹ̀ẹ́dì mẹ́rin, ọmọ nǹkan tó ń gbé ọ̀dọ̀ yín, ẹ̀ẹ́dì máa wọn mọ̀ mi. Yá wọ́n tún bàbá àwọn ọmọ yìí gbàgbà bí wọn gbà wẹ́ o. Kò tún ọ̀fẹ́ máa bàlágà bí wọn bàlágà o. Kọ́dọ̀ ọmọ tí ìbá yín bẹ̀rẹ̀ àwẹ̀. Iná ilé wọn á bí. Ẹ yóò dáka tiẹ̀ náà. Ẹ wá yọ mọ́tò mẹ́rin mẹ́rin fún erí kọ̀ọ̀kan. Súnà nígbà Muhammad yẹn sallallahu alaihi wasallam. Kí ni àwọn nǹkan táàbí wá yọ? Kí ni àwọn nǹkan táàbí wá yọ? Ó dábí yẹn gbẹ́ fídíò. Ká gbàgbọ́ yé ọ̀rọ̀ nígbà Muhammad sallallahu alaihi wasallam. Àdébí gbàgbọ́ àwọn nǹkan kan tí wọ́n fi yọ jákà nígbà tó wà láyé rẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń bẹ, àdébí ò dárúkọ rẹ̀ nígbà náà. Àwọn nǹkan wọn ò sí ń gbà wọn ni. Làwọn ní àwọn ní wọn sọ, àwọn tó bá ti gbọ́n sáré nígbà kan yìí o, jáka wọ̀. Jáka ti kiri ó ti wọ́n. Àwọn ọ̀sán wọn ní sọ̀rọ̀ pé ọkà nìkan, ó náà ní kẹ́ fi ọjà kà, níjà jáka nìkan. Àbí kẹ́ fi àbínú nìkan yọ, níjà jáka àbínú nìkan. Ìgbà àlọ́ fi àbínú yọ ti wà. Àwọn olè fi àbínú yọ o, nítorí pé làbínú kì í tó jẹ tiwa, àwọn ọmọ ta lóní. Àbí wọn lè jẹ làbínú bọ́lá ti sínú. Àbí wọn lè fi kọ́ láwọn ọ̀sán láti làbínú mẹ́rin kan kẹ́ni kọjá. Nítorí pé táwọn ti ń sọ jẹ́ ńgbà náà làbínú ni. Làwọn onímọ̀ fún wa pé àwọn oúnjẹ tá a bá ń jẹ ní àsìkò kọ̀ọ̀kan tó sì dé wọn pẹ̀lú mọ́tò. Òun láti kí ni òun láti ọjà kà. Ló fi jẹ́ pé lónìí gan-an ìyẹn gan-an wọ́n lè dáta rẹ̀. Nítorí iṣu lónìí wọ́n ti sọ ìwọ́n náà ní fúláwà. Wọ́n náà wọ́n bá àwọn èèyàn nítorí pé wọ́n ní kẹ́ ẹ̀dùn àwọn èèyàn nú àwọn tí wọ́n rọrọ̀ àti jẹ́ àti wọn tó lé fún ọ tẹ́lẹ̀ ẹbí káwọn máa dùn lójú ọ̀nà ẹ̀wọ́n àwọn ọkọ̀ fún wọn kí ni wọ́n fi ṣe láì dá díẹ̀ tí wọ́n fi máa mọ̀ jùlọ ọdún láì lè mọ̀ jùlọ ọdún àwọn ojú mẹ́rin fúnra ọdún kó máa di àwọn ọmọ ọdún kó máa mọ̀ jù náà ló fi jẹ́ pé ẹ̀wọ̀n oúnjẹ tó jẹ́ pé á oúnjẹ yìí o, ó pàtàkì láwùjọ, ó pàtàkì láwùjọ ọmọdé láwùjọ tí wọ́n jẹ láàárọ̀ ọdún. Òun làdé bá wọn sọ ọlọ́run wa lọ sọ́nà ló fi ní ayọ̀ jáká yín kó tó ń gbé wọn lọ sí ìdí ni o. Ẹni tí ò bá yọ jáká díẹ̀ tí wọ́n ti wá darí ìd àtẹ́jú wa ṣe bẹ́ẹ̀ sàárà lásán ló ṣe, òun ò yọ jáká. Tẹ́sí pé zakatul fitr súnà tó wà ìdìbà súnà kan ní tó kí díẹ̀ kò tó fọ́ fún mú. Àwọn tẹ́tà bá ń jẹ bí ráì, ẹ̀wà, gààrí, èyí ó ti pé táwọn sọ pé ọ̀lẹ́ ọkọ̀ bàbà yóò tí wọ́n lọ bá sọ pé ọkọ̀ bàbà mọ́ ní iyọ́. Àmọ́ ìyàwó pé láàrin ọkọ̀ bàbà lónìí àti gààrí ó sì tó ṣe kí ó díẹ̀ náà ló wà mẹ́. Òkè bí wọ́n tún jẹ́bà láàárọ̀ ọdún ó tún ṣe díẹ̀ ju bọ́mọ̀ fún lọ. Àwọn òfin tó jẹ́ Muhammad sallallahu alaihi wasallam tó ní ká fi yọ lélẹ́yìn ẹni tí ò bá wá ní kọ́. Ó dábàá gbé ìyẹ́ púpọ̀. Títí wa dín sí ni pé àwọn tó bá ní wọ́n rọ àwọn tí wọn ò ní wọ́n sì rọrùn ọjọ́ náà. Ẹni tí ò bá ní ẹgbẹ́ tipátipá tó ní fi jẹ sàárì, tipátipá tó ní fi sínú, irú ẹni bẹ́ẹ̀ yóò máa retí kí wọ́n yọ fún òun ni o. Lẹ́gbọ́n ọdún máa tẹ̀ àwọn ọmọ ìfẹ́ yọ tó ọ̀sán láyọ fún àwọn tí ò ní wọ́n ká yọ fún. Tọ̀ wọ́n wá yọ fún wọn náà fáá ẹni wọ́n ń pọ̀ tọ̀báríkà.
Wọ́n tún ayọ̀ fáwọn èèyàn. Àwọn ìmáàmù ẹgbẹ̀rún Ọlọ́run. Ọ̀pọ̀pọ̀ ìmáàmù ní ìsìn wọ́n ti lọ tún àgbà bọ̀. Àgbà ráìsì rẹ̀, àgbà ẹ̀wà rẹ̀, tí ráìsì rẹ̀, ọ̀yà òun ẹgbẹ́ bẹ̀. Ọ̀nà tí ráìsì ni, wọ́n, Abdullahi, àgbáàrin ni ó, sọ́gbọ́, àgbáàrin ni ó, bàbá àwọn ọjọ́ àkọ́wọ́ ráìsì. Àwọn tó wọ́n ń jẹ fáwọn àfáà, tó wọ́n ń jẹ fáwọn ìmáàmù, wọn ò ti fẹ́ o. Ẹ̀yin náà lọ́yẹ̀ kan gbé fún, nítorí pé àwọn mọ̀ pé ẹ̀yin làwọn èèyàn súnmọ́ jù, ẹ̀yin lẹ́mọ̀ tó kú díẹ̀ káàtó nínú mọ́sálásí, nígbà tí wọ́n gbé fún yín mú. À níbi wọn náà máa ń jẹ́ bẹ́ẹ̀, àmọ́ kọ́ wá gbé mọ́lẹ́ bá kó máa jẹ́ láwọn ọdún kan. Bàbá ìmáàmù, ó burú díẹ̀, ọlọ́wọ́ sàmànà wa o. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Alhamdulillah. والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه وسلم. Àtàkùn fọlọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run, ọba àdẹ́gbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Lára àwọn súnà àdẹ́gbọ̀ Muhammad tó wà nínú oṣù àwà yìí, pàtàkì lọ ilé parí lọ, tí ó bá dinú ọdún, láàárọ̀ ọjọ́ ọdún, ìyẹ ọdún àwẹ̀, alẹ́tọ̀ọ́ láti fọ́nú o, a sì lẹ́tọ̀ọ́ láti jẹun ká tó lọ sí rìn. Bí ẹ bá ń sọ fún ọ pé bọ́ bá ti jẹun kó tó lọ sí rìn jì, ọkùnrin pa mẹ́wàá sí lẹ́yìn àwẹ̀ nú o, wọ́n dá ló ọdún ló ti rí. Kò sínú àdéhìí, bẹ́ẹ̀ kò sínú Kùránì, kò sínú Kùránì. Bákan náà, lára àwọn bídà táwọn tó dá lẹ́nu oṣù yìí, òní ní jímà tó gbẹ̀yìn Ramadan. Wọ́n wá ní lẹ́yìn jímà o, tó wá gbẹ̀yìn Ramadan náà, àwọn nábìlà kan bẹ́ o, tẹ́ ẹ máa yàn án látàbí ẹ̀yìn ni wọ́n ní bá ti yàn báyìí, àwọn ti yàn án pẹ́. Wọ́n yẹ nábìlà wọn, wọ́n nábìlà ní bá ti yàn án gbogbo àwọn ọmọ láti jọ yẹ lọ́pọ̀ parẹ́ yóò àgèrè bíléèdè fún yóò tó wọ́n mẹ́ ọ̀rọ̀ yàbí nábìlà wọn ò sínú súnà nẹ́bà Muhammad sallallahu alaihi wasallam. Kò sí ẹ̀sà nábìlà kankan nínú jimá tó bá parí Ramadan. Bákan náà, àkíyèsí ńláńlá báwọn mùsùlùmí pàtàkì jùlọ àwọn tá a jẹ́ obìnrin nígbà tí a bá fẹ́ lọ sí Eid, àbí àwọn tá a jẹ́ wà lẹ́yìn obìnrin, yálà a jẹ́ ọkọ rẹ̀ àbí ajẹ́gbọ́n rẹ̀ tí ń gbé lọ́dọ̀ wa, àbájá àbá rẹ̀. Àwọn obìnrin, àwọn tó yẹ káwọn mójútó láwùjọ ni o. Ìwọ obìnrin náà, bọ́ọ̀ bá rẹ̀ ní sọ fún ọ, èyí ńlá gidi. Kóbìnrin lọ sí rí súnà nígbà Muhammad àdìsí mu àfihàn. Àdébí ń sọ fún pé sọ fún gbogbo àwọn obìnrin o, kí gbogbo wọn kan jáde lọ sí rí nínú ọdún. Kọ́dà àtàrúgbó táwọn ló jáde lọ rí, àtàwọn ọmọ wẹ́wẹ́ lóbìnrin, kọ́dà àwọn ọmọdé mìíràn. Àdébí ní kí mú àfihàn kó sọ fún gbogbo àwọn obìnrin bẹ́ẹ̀ pé àdébí pa aláṣẹ tó ń lọ ní o. Kọ́dà obìnrin tó bá ń ṣe háìbọ̀, àdébí ní kó lọ sí rí. Obìnrin tó ń ṣe nífàs, àdébí ní kó lọ sí rí. Ẹnu mọ́ ni pé àwọn tó bá ń ṣe háìbọ̀ àbá ń ṣe nífàs, àwọn òní gbé tó ti kí wọn àgbó sí ìfẹ́ náà ní káwọn máa wo ìkẹ́ Ọlọ́run ọba tó sábà mọ̀ síjọ́ náà. Tí wọ́n ń lọ o. Ìyá ìwá béèrè lọ́wọ́ tó sọ̀rọ̀ sọ̀tún náà pé ààrẹ nìkan náà wá tí ò ní jẹ̀lúbà. Ẹni ìfúnwọ́ pé obìnrin mùsùlùmí ò lè jáde nínú ilé àwọn pẹ̀lú jẹ̀lúbáàbù ni. Ẹni tí ò wá ní jẹ̀lúbáàbù tí ó wọ̀ lọ sí ètò kan, Ànábì sallallahu alaihi wasallam ó ní kó lọ wí.
Wọ́n ní kó lọ wín, kó lọ yá, yóò ra àwọn tó ní. Eléyìí fi ya pé obìnrin tá ní kó lọ sí ìdù yìí. Táwọn fẹ́ jáde lọ sí ìdù pẹ̀lú jẹ̀lúbábà ní o. Àṣẹ ní látọ̀dà níbo Muhammad sallallahu alaihi wa sallam. Obìnrin kò jáde lọ sí agbègbè jẹ̀lúbábà nítorí kó bá dá fìtínà lẹ̀ sí àwùjọ mùsùlùmí. Àwọn awọlé èsì àwọn àfìbò ẹnìkan wọn bò ń lò jẹ̀lìbáàbù jẹ̀lìbáàbù onáníkẹ́ lò. Ẹ̀yin tẹ́ bá ń ra aṣọ ọdún tẹ́tí ra náà ẹ máa jẹ̀lìbáàbù náà sí ẹ bá ti ra ẹ̀yin ẹ̀ wọ̀. Kìí fà á lùsùn náà nìkan lọ́ba wọn jẹ̀lìbáàbù. Gbogbo bá ń jẹ́ mùsùlùmí tó ti bàlágà onígbọ́n jẹ̀lìbáàbù. Ìbáyà Kùhán tọ́lọ́ sọ fún ànábì Muhammad ya ayyuhan nabi àtiwá nabi kul li azwajik sọ fún àwọn ìyàwó rẹ̀ pátá wa banatik àtàwọn ọmọ obìnrin ó bá ń sọ fún wọn wa nisa'il mu'minin àtàwọn obìnrin olùgbàgbọ́ òdodo yudnina alayhin min jalabibihinna. Ọjọ́ máa ń jáde lọ síta sọmọlú jẹ̀lúbáàbù wọn o. Eléyìí ni aṣọ tí obìnrin bọ̀ máa wọ̀. Bẹ́ẹ̀ni káwọn sọ wọn pé kò sáfẹ́ ẹ̀sìn. Àpárá ń dá o, kò sọ Ọlọ́run ọba, àbí Ọlọ́run ọba ọba lẹ́gbẹ̀ẹ́ ọlá. Ọmọdé tí a gbà yìí, àwọn tó dáadáa ṣe bẹ́ẹ̀, ọlọ́wọ́n dá lu aláyá o. Jẹ́ ká bá tó lérè. Ọdún náà tí ó dájú kọ́ wá dáná dájú kọ́, máa jẹ́ àṣẹ pẹ̀lú fọkànbalẹ̀. Ọlọ́jẹ́ kan náà ọba wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Allahu